Stephen àbíkó pè mí lọ́sílà, orúkọ burúkú, Ọlọ́run má jẹ́ fi popular. Wo, daddy ti wà online, ajínrere Fọ́stò. Bí wọ́n ti ń wọlé bọ̀, daddy ò jẹ́ torí wo o lè jí àbíkó wọn sùn torí yẹn, daddy ò fi jẹun. Bẹ́ẹ̀ ni, you are welcome, sir. Ẹ rà, sir.
Ẹ̀yin Olúwa lógo.
Ògo.
Ẹ̀yin Olúwa lógo.
Ògo.
Ẹ tún yìn lógo.
Ògo.
Rubbish làwọn ọmọ yẹn ń gbà náà. In fact, rubbish, rubbish wọ́n ń gbà.
Bẹ́ẹ̀ni, daddy.
Mi ò mọ.
Bẹ́ẹ̀.
Kò ní kó láyé mi jíde mọ́jì kan. Ẹ gbọ́, wọ́n lè fẹ́ tú chọ́ọ̀chì, wọ́n lè fẹ́ dáwọ́ rẹ̀, ẹ fẹ́ dáwọ́ fún kínú ṣe máa mọ̀ lùsì ticket, máa mọ̀ gbé Nàìjíríà, ẹ̀ tó ní dáwọ́ rẹ̀ bíbí. So ìtọ́ tẹ̀ tí wọ́n ìtọ́ wà bẹ́ẹ̀ ni pé gbogbo à ń lọ Russia báyìí, afẹ́ lọ sẹ́kìnì, afẹ́ lọ gbé àwọn ọmọ wa kú òun bẹ́ẹ̀. Mo sẹ́kìnì, mo gbà tó mo fẹ́ ṣe owó, mo fi da mo gbogbo wọn rẹ pátá, gbogbo ẹ̀ mo rún lé lórí ticket, wọ́n da wọ́n bàbọ̀ wa jẹ́ kó gbowó.
Ah, ṣe má,
Ticket.
No, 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 ah ah, ṣe mọ́ à ń lọ Russia báyìí, ìtọ́ sẹ́ni pé no, no, ah, gbẹ́sọ̀ ọlájì rẹ̀ kí ni jẹ́ game?
Ó ti bàjọ́ That will flog him.
So lè dààmú.
Má nà ni.
Bẹ́ẹ̀ni, sọ lè dààmú. Ìtọ́ ṣẹlẹ̀ nígbà pé gbogbo ara ń lọ Russia báyìí, machine ti wà nílẹ̀ tí odò gbé lọ, ó ti yẹ yín, á lọ ní mẹ́ta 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 kẹ́sì kí ni kó kálukú ètò mẹ́ta wò báyìí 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 báyìí. Tó sọ pé wọ ẹnì kọ̀ọ̀kan ọdún ọ̀mù 5,000 lọ́wọ́ táàbí kí n táfi ra epo sí machine ti jẹ́bi tó ti wà nílẹ̀. So ìwọ tó bá ti lówó lọ, tètè jáde.
Bẹ́ẹ̀ni.
Mọ̀jẹ̀ wọ ìyá sẹ́rí.
Ẹ má dá wa dúró.
Kí ló dé? Bẹ́ẹ̀ ni gbogbo ẹni tó tí wọ́n ti sọ̀rọ̀ mọ́.
Daddy wò lè dá mi mú.
Yes, ah, ìyá sẹ́rí, gbé búrẹ́dì àtàkà lọ́wọ́ só ti yọ. Tó bá ti gbé búrẹ́dì àtàkà, Míkẹ́ ó ti pè mí lálẹ́ àná, ó ní àkàrẹ́ táwọn ò rí jẹ mọ́ ní ọjọ́ àwọn lùsí o.
Bẹ́ẹ̀ni.
Gbákàlọ́ kalẹ̀ wí Iceland o, gbákàlọ́ kalẹ̀ wí Argentina o, má jẹ́ kí owó gbogbo owó wa kó wọlé mọ́.
Kó mọ̀ wọgbó owó
Ó ti gbọ́ owó tí mo ní ni mo ya yín òun sẹ́gbọ́ kí o gbá ká mọ́ lọ, ó ti yá náà nù. Gbọ́ mi, gbàdúrà rẹ, gbàdúrà ìsáyé, gbàdúrà. Ó yá, sọ fún Olúwa, sọ pé Olúwa o.
Olúwa o.
Sọ pé Olúwa Ọlọ́run o.
Olúwa Ọlọ́run o.
Sọ pé Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
Ọlọ́run àwọn ọmọ ogun.
Ọjọ́ tẹ̀ ti lọ gẹ́gẹ́.
Sọ tó sọ.
Òtútù mú mi. Ẹhẹ́n. Thank you, thank you for watching our comedy this week. Don't forget to like and share. And then if you have any events, don't forget to call on us. We are always available for you.
Wo, fún àǹfààní ìwọ tó bá ní ṣòro, wòlíì Fọ́stò, ajínrere Fọ́stò ti wà online. Gbọ́ mi. Àgbà nìyẹn.
Abba.